Ẹ kú àkókò yìí, gbogbo ojú tó ń wò wá níbikíbi tí ẹ ti láǹfààní àti máa wò wá. Ẹ káàbọ̀ padà sórí àkọ́tún ètò yín, ètò wa, Ask Awikonko. Kí lóhun tá a fẹ́ tún bá ara wa sọ lénìí? Ọ̀gá wa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti wà ń bì yìí láti tún bá wa sọ̀rọ̀ lénìí, ká tún mú díẹ̀ nínú omi ọgbọ́n wọn. Kí lóhun tá a wá fẹ́ pẹ̀ kẹ́lù lónìí? Ṣùgbọ́n ká tó máa lọ, Abọ́dúndé Olúwatósìn Ìṣọ̀lá lórúkọ tí èmi jẹ́, àti lẹ́gbẹ̀ẹ́ mi bíbá yìí ni.
Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi o, Àjàó Àró Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wa gbọ́kìn bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe ẹ̀tún fàpèrè tẹ̀dí kẹ̀tún gbọ́rọ̀ lẹ́nu wa lónìí. Ẹ kú kalẹ̀.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀tún ọ̀tún báyìí náà ni ọjọ́ yọ, a tún ti dé lénìí pẹ̀lú ọ̀tún ètò ìyẹn lórí ètò yín, ètò wa, Ask Awikonko. Kí wàá lóhun tá a fẹ́ bára wa sọ lénìí? Ọ̀gá wa ti wà ń bí mo ti sọ síwájú lẹ́ẹ̀kan láti àti ṣetán láti ṣe kíni, ká mú díẹ̀ nínú ọgbọ́n tiwọn, ká bá wa sọ̀rọ̀, ká mú ó pé kí bóun nílé ayé tó ṣe rí. Kí lóhun tá a wá fẹ́ bára wa sọ lénìí? Kí lóhun tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn? Kí lóhun tá a fẹ́ bá wa fi sọ̀rọ̀? Ìyẹn ṣáà rọra farabalẹ̀, kẹ́ ẹ fàpèrè tẹ̀dí, kẹ́ ẹ gbọ́ wa dáadáa. Ọ̀gá wa, ẹ kú kàlẹ̀ náà. Kí ló ń tá a fẹ́ bi yín léèrè lénìí tí a fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa pẹ̀kẹ́lù lénìí? Ó ní ọ̀rọ̀ tó já tó gba ayé kan nílé ayé tá a wà yìí. Tá a bá wo orí ayélujára, tá a bá wo inú ìgboro, àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ lílè tá à ń pè ní DNA, ìyẹn àyẹ̀wò ṣé mi mo lọ́mọ àbí ìwọ kọ́ ló, àbí èmi kọ́ mo lọ́mọ. Tá a bá wọlé ayé lénìí, ọ̀pọ̀ èèyàn ló dàbí pé DNA yìí, tẹ́lòmíì bá ṣe, bóyá bí ọmọ márùn-ún lọ́mọ tiẹ̀, ó lè padà lọ ṣe kó jẹ́ pé bí ọmọ méjì ni ó jẹ́ ti àbẹ́yọ kan. Kí wàá lóhun tá a tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ́nù ẹ̀ ní wípé ṣé ihun tó dáa ni kéèyàn ṣe DNA, àbí kéèyàn wò pé ó kù díẹ̀ káàtó téèyàn bá wò pé díẹ̀ ń gbé ìgbésẹ̀ DNA yìí? Ohun tá a fẹ́ kọ́kọ́ bá wa pẹ̀kẹ́lù nìyẹn sà.
Ok, tá a bá wo nǹkan tí wọ́n ń pè ní DNA, that is paternal test, ọkùnrin ló máa ń ṣe pẹ̀lú ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ìgbàgbọ́ gbogbo àwọn àgbà, gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n ni pé obìnrin mẹ́ńtọ́ lọ́mọ, obìnrin mẹ́ńtọ́ bá dàpọ̀ tó lóyún. Ṣùgbọ́n tárùmọ̀jẹ́ bá fẹ́ wà, àwọn ọmọ kan máa ń wáyé tó jẹ́ pé èèyàn lè má mọ̀ ibi tó ti wá, obìnrin gangan lè má mọ̀ ibi tó ti wá. Tó bá jẹ́ wípé àmúlùmọ́là lobìnrin ọ̀hún ṣe, bí ṣe ń gbà bí ní ń gbà bí, bí ṣe ń gbà bí ní ń gbà bí, yàn pé bí ò bá dàsìkò tí nǹkan ọmọbìnrin ò bá wá, nǹkan oṣù ọmọbìnrin ò bá wá, obìnrin lè má mọ̀ pé òun lóyún.
Bẹ́ẹ̀ni.
So ó lè má mọ̀ bóyá Táyé lónìí àbí Kẹ́hìndé. Ó dùn ṣe nílẹ̀ òkèèrè, nílùú òkè òkun, pé wọ́n ń ṣe DNA. Àwọn yẹn rọ́kàn gba nǹkan síjà wa ta wà níbàyí lọ. And again, culture wọn ó fààyè lẹ̀ fún. Could you believe, mo ti wo DNA program kan tó jẹ́ pé ọkùnrin méjì ló wà ní court pẹ̀lú obìnrin yìí. Result DNA jáde, kò sí nǹkan tó lọ mọ́ náà méjèèjì. Wọ́n dẹ̀ ti jọ ń drag ẹ̀, èmi mọ́ lọ́mọ, ilé mi ló sùn gbà báyìí, ilé mi ló sùn gbà báyìí. Wọ́n ti jọ ń drag ẹ̀ ní ìrètí pé ó máa jẹ́ tìkan náà méjèèjì. Ló àǹbí o kò jẹ́ tìkan náà méjèèjì. Wọ́n á béèrè lọ́wọ́ obìnrin pé ta ló lọ́mọ, wọ́n ẹ̀sẹ̀ tó wá ń pé bóyá Ìdòwú ni àbálàbá.
Bóyá Lágbájá ni àbí tàmọ̀dò.
O ti wà nù relationship kan, o tún ń dọ́gbọ́n rẹ́ lòmíì lẹ́yìn. So now, tá a bá sọ̀rọ̀ nípa relationship so àbí nípa DNA, bóyá ọ̀dà àbí ọ̀dà, ó depend lórí ara.
DNA.
Ṣùgbọ́n àwọn èèyàn tó jọ̀jọ̀gbọ́n, wọn ò ní nífẹ̀ẹ́ sí DNA. N tí máa ń tètè tó lè tètè gbẹ̀mí èèyàn fún yàn rẹ̀wẹ̀sì ọkàn láyé bí DNA ò sí. So bó bá jẹ́ mi ni, bẹ́ẹ̀ èèyàn bá sọ pé èmi mo ní Táyé àti Kẹ́hìndé, ń sọ pé mo gbà, tèmi ni. Bó bá di lọ́jọ́ iwájú, tó bá yá, mọ̀ọ́mọ́ bá sọ pé èmi kọ́ mo làwọn ẹ̀hẹ́n déédéé. Ṣùgbọ́n kò sí ẹni tó máa ṣe DNA tí wọ́n sọ fún pé nǹkan ló lọ́mọ tí yóò remain the same.
Ẹ jẹ́ ọkọ sọ ilé, ẹ jẹ́ n fi bí ìwò náà. Yorùbá sọ wípé ẹni tí ìyá rẹ̀ ò bá tí ì kú, kò tí ì kú lọ́mọ àlè, torí lè dọ̀la kí ìyá sọ pé, "Ah, bàbá rẹ̀ kọ́ ló bí ọ o." Ìdí rèé tèmi wò pé ó dàbí pé lómi fi máa ń wò pé, ah, jẹ́ ń ṣe DNA kí n lè rí àrídájú pé mi mo lọ́mọ. Torí gẹ́gẹ́ bí ìmọ̀ táwa náà ti rí, àbí kí pé bí a bí òye Ìrírí táwa náà ti rí, ẹ ṣe.
ìrírí.
Mo ti rí èèyàn tó jẹ́ pé mẹ́rin lọ́mọ rẹ̀, ṣùgbọ́n ìgbà tó padà lọ sí DNA, méjì lọ́mọ tiẹ̀ nù ẹ̀. Lọ́ọ̀yà rẹ̀ gangan tó wá ń gbà nímọ̀ràn pé, "Ah, ẹ má ṣe èkó dáa kíní kan olóní méjì tó kù kẹ́sì mọ́ wò ó."
Àwọn ọmọ tí ì ṣe tiẹ̀ yìí ló ti kó gbogbo ogún rẹ̀ lé lọ́wọ́. Òun kàn wò pé jẹ́ nǹkan lọ ṣe kọ́kàn òun lè balẹ̀ ló ṣe ṣe. Ṣé káwá lè sọ pé káwọn èèyàn lè rí àrídájú, àbí ká lè sọ pé tí ẹ̀yìn tán bá lọ tán, kí n tán fi tán ti jẹ̀sẹ́ jìyà fún kó má bàa di tẹni ẹlẹ́ni, ṣáà lè torí eléyìí kéèyàn wò ó pọ̀ pé jẹ́ nítorí ẹ̀ ṣe?
Gbogbo èèyàn kọ́ ló máa ń ṣe DNA, like I said. Inú ìgbéyàwó tí ò bá ti sí trust, tá à ń wúlẹ̀ wúgbọ́ nǹkan ní DNA tí máa ń jẹ jáde. Àwọn bàbá tiwa ò ṣe é, torí pé láyé àtijọ́ ní tí wọ́n fi ń control ìṣekúṣe. Wọ́n bá bímọ nínú ilé kan, wọ́n á láwọn ò sọ̀rọ̀ ìdílé fún. Bọ́ bá jọ máa wọn yóò wà, bí ìbá sọ máa wọn yóò papòdà kó tó dọjọ́ 7 tàbí kó tó dọjọ́ ìsọmọ lórúkọ. Eléyìí wọn a máa móbìnrin míì jẹ́wọ́ kán pa òun sílé, kán mọ́ pa òun síta o.
Wọ́n pa wọn síta.
Ọmọ yìí o, ọkọ nǹkan ló ní o. Then gbọmọ lọ síbi tó ti bí. Àti rọ́pọ̀lọpọ̀ ilé ìtàṣírí ẹ̀ tú tó jẹ́ pé kó tó dọjọ́ kó mọ nìyẹn ọmọ ti rọ́mọ pa. Ṣùgbọ́n láyé ìsìn, kò sẹ́ni tó nígbàgbọ́ nínú àwọn ìṣẹ̀ṣe yẹn mọ́. Kò sọ́nà tá a fẹ́ fi tó ju ọ̀nà tẹ́lẹ̀ ìbò ká ṣe test lọ. Are you getting me? Now, lack of trust ní máa ń mú DNA wá. Tọkùnrin bá ti ń suspect obìnrin, tí ṣe sí obìnrin nínú ilé bá ti ń fi hàn wípé ó ń ṣojú méjì ńlá fi sọ pé, torí àwọn ọmọ kan ń bẹ tá a máa ń sọ pé ó gbẹ̀rí ìyá ẹ̀ jẹ́, á pè ọmọ tó jọ bàbá.
Tó jọ bàbá.
Ó gbẹ̀rí ìyá ẹ̀ jẹ́, òní nídìí DNA pé ó èmi mo bí eléyìí. Are you getting me? Ṣùgbọ́n kí ọkùnrin ó tó wà proud pé òun lòún làwọn ọmọ, ó dìgbà tó bá dàgbà, tó bá dògbó, tí ọ̀rẹ́ ni wá kànlẹ̀kùn ẹ̀. Alright, n tí mo mọ̀ pẹ̀lú àwọn obìnrin ni pé àṣekúpani bí wọn ò sí. Àwọn ọkùnrin máa ń sọ pé a ní secret, aláṣìírí. Kò sínú wa tó láṣìírí tóbìnrin. Obìnrin tó lè gbé ọmọ ọba fọ́sùn confidently, tí wọ́n ó dẹ̀ máa bọ́.
Tí ò sì ní rò.
Are you getting me? Eléyìí life evidence ni. Mo ṣètò tán lórí rédíò ńjọ́ kan, arábìnrin kan wá pè mí ń pé, "Ah, òun fẹ́ bá mi sọ̀rọ̀." Mo á ní, "Ah, mo ẹ̀sẹ̀ jáde rédíò ní Ìkòyí ni bọ́ǹdì wà ń gbà yẹn." Ok, mo dẹ̀ ń lọ Ṣàngó Ọ̀tà, mo dẹ̀ máa ń ṣe program ní 8:30 lálẹ́ sí 9 o'clock. Kí n tó la ó dọ̀pù já wá sí gbòòrò, wá sí Ṣàngó Ọ̀tà, ó máa pẹ́. Mo wá ní kẹ́ni yóò fún mi láǹfààní kí n délé. Tí n bá délé, màá pè padà. Ó wá ní ẹni tó ń fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi létí dé, kémi tó délé, òun ò dẹ̀ ní láǹfààní àti sọ̀rọ̀ lójú ẹ̀ mọ́. Mo ti dẹnu géèmù láti padà sínú rédíò. Mo á jókòó sí reception wọn, mo wá mú báírò dání, mo wá ń jọ̀ tí nǹkan tó sọ. Kí ni tó ṣẹlẹ̀ ni pé ọmọ méjì ló bí, ìkan ọmọ ọdún 4, ìkan ọmọ oṣù 8. Ilé ọmọ oṣù 8 yẹn gangan lọmọ ọkọ ẹ̀, ọmọ ọdún 4 ìsọmọ ọkọ ẹ̀.
Ìsọkọ lónìí.
Báwo ló ṣe rìn? Ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni, ká má dárúkọ ìlú ẹ̀ now, àbí ká sọ gan, ká má dárúkọ ìlú ẹ̀, ká fi bò láṣìírí. Now, òun àti guy yìí ti ń date ara wọn tipẹ́. Bí ibi tóun ti ń kọ́ṣẹ́ ni bọ̀bọ́ yẹn náà ti ń ṣiṣẹ́. Ok, ó dẹ̀ like ẹ̀, wọ́n approach ara wọn, wọ́n dẹ̀ ń date ara wọn to the extent pé ó ní kọ́kọ́rọ́ yàrá bọ̀bọ́ yìí ńlé.
Bọ̀bọ́ yẹn lọ́wọ́.
Wọ́n ti jọ ń sùn lọ́dọ̀ ara wọn nǹkan kan. Everybody, àìgbọ́n lady yẹn tó ń gbé lọ́dọ̀ ẹ̀ ti mọ̀ pé àfẹ́sọ̀nà ẹ̀ lélẹ̀. Lady yẹn wá wá sílé ọdún ní December, wálé kérésì, ó wá rí ex boyfriend ẹ̀ tán ti jọ ń fẹ́ra kó tó kú òun lé. Ọ̀rọ̀ tún wọ̀, àjọṣepọ̀ wáyé láàrin wọn. Àjọṣepọ̀ òun ló doyún tóun fi padà sékòó.
Wá doyún.
Dídé tó dé kó discover pé òun ti lóyún bọ́, ó gbé fọ́kọ ẹ̀, kò sọ fẹ́ni tó lóyún, ó gbé fọ́kọ ẹ̀. Woman yẹn ní ó láàánú ọkọ mi dẹ̀ ń ṣe mí bó ṣe ń sáré káàkiri lọ́jọ́ òkú mọ́ lórí ọmọ tí ò kì í ṣe tiẹ̀. Mi lè ever gbàgbé statement yẹn láyé mi. Are you getting me? Now, ń bo lọ̀rọ̀ dé kó tó di kó sọ fún mi ni pé bọ̀bọ́ tó lọ́mọ ti ń threaten ẹ̀, because lẹ́yìn tó bímọ, bàbá àti màmá ẹ̀ wá kí wọn lẹ́kọ̀ọ́, wọ́n padà sílé. After 40 days, òun náà lọ gbọ́mọ kí wọn, bọ̀bọ́ yẹn tún rí ó calculate ìgbà tí nǹkan jọ pa wọ́n pọ̀.
Ó dà pé mi
Ọmọ mi lọmọ yìí, kò ń sọ ọmọ ẹ̀ gbàdógójì èrò wájà. Lady yẹn padà sékòó, guy yẹn ò jẹ́ kó sinmi mọ́. Ní tí wọ́n ń pè lẹ́jẹ̀, ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Kò sọ́kùnrin tí wọ́n fẹ́ fọmọ ẹ̀ síta.
Are you getting me? So bẹ̀rẹ̀ sí pé lọ pé bọ̀, to the extent pé wá dọjọ́ kan, ìgbà tó pé, girl yẹn jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ gangan. Ọjọ́ wo ló máa wá mọ́ màmí kí mi? Girl yẹn sọ pé wrong number, ó kọ̀ tẹ̀. So ìgbà tó wá pè padà, ọkọ lady yẹn ó já fóònù gbà lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ fìbínú sọ fẹ́ nìyẹn wípé, "Ah, wọ́n ti sọ fún pé wrong number ni, wáyé tán tó ń padà pè padà?"
Ó mọ tó ń
Ni wọ́á sọ pé, "Dúró, sọ fún ìyàwó ẹ̀ kó bá ń gbọ́mọ mi, bí bẹ́ẹ̀ kọ́, ọmọ yẹn ní ó ṣe kú pa yẹn o." So ibi tí yẹn wá ti, ah, ok, now obìnrin lè pààyàn. Ọ̀rọ̀ tó gbé fọ́kọ ẹ̀, ó tún jókòó sára ọkọ ẹ̀, ó jẹ́ kó yí ọkọ ẹ̀ pé ex boyfriend ó ní lóòótọ́, ṣùgbọ́n force òun wípé òun fẹ́ fẹ́ òun dandan. Òun dẹ̀ sọ fún pé òun ti marry, ó dẹ̀ sọ pé òun máa ṣe ń tọkọ máa fi lé òun jáde tó máa fi padà wá fẹ́ òun. Ọkọ tó ń jẹ́ síbẹ̀. So mo máa ń wọ ọkùnrin gba tẹ́ wá sọ pé, "Ah, ẹ̀gbọ́n obìnrin ọ̀gbọ́n ète ni wọ́n ní àgbọ́n o." Are you getting me? Obìnrin lọ́gbọ́n, obìnrin létè, àfi tán bá fẹ́ lò kankan nu méjèèjì. Are you getting me? So now, ń bo lọ̀rọ̀ dé dúró ni pé ó wá ní guy yẹn ò jẹ́ kó òun sinmi, pípè lọ pípè bọ̀, débi pé ó ti wá lọ sọ fún màmá òun. Ìyá òun wá béèrè lọ́wọ́ òun, wá jẹ́wọ́ fún màmá òun, wá sọ pé, "Ah, ó ti ba ayé jẹ́, bábẹ́ ò gbọ́dọ̀ gbọ́, àwọn kọ̀ ọ́ lọ́mọ, sọ fọ́kọ rẹ̀." Ní tó jẹ́ kó pè mí nìyẹn. Kí ni kò ń sọ? Kí ni kò ó ní tóun bá ń wo ọmọ yẹn pé inú máa ń bí, ó máa ń dàbí pé kò ń pa. Mo wá ní wáyé tó fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ, bóòlù yẹn fẹ́ sọ fọ́kọ àkọ́kọ́ sọ lórí program, àwọn yẹn advice ẹ̀. Mo wá ní èmi ń tèmi, advice tí mo lè fún ẹ, o ti realize mistake yẹn, right? Ọ sọ fọkọ. Àwọn kan sọ pé ẹ kó sọ fún pásítọ̀ wọn, tó bá jẹ́ Muslim, kó sọ fún máàmù wọn, kán bá àpì sọkọ ẹ̀ nǹkan nǹkan. Mo ní, "Ah, yóò dẹ̀ tún wá padà nù ilé, kò ṣeé ṣe." Alright, kí ni solution? Gbogbo nǹkan tó mọ̀ pé ó lè gbẹ̀mí èèyàn pátápátá,
Kọ́ kúkú ńlẹ̀.
Kó sórí table kọ́kọ́ ẹ ó tó dé. Bẹ́ẹ̀ bá lọ́bẹ, bẹ́ẹ̀ bá ládàá, kó rí table, ìgò kó rí table, àáké kó rí table. Má involve anybody o, torí tẹ́tí kẹta bá ti gbọ́, wọ́n ti mọ ohun tó ń ṣẹlẹ̀ láàrin yín, kò ní ṣe cover mọ́. Àṣírí yìí má jẹ́ kó lu síta. Pásítọ̀ ò gbọ́dọ̀ gbọ́. Tí pásítọ̀ bá ti gbọ́, ìyàwó pásítọ̀ gbọ́. Tí ìyàwó pásítọ̀ bá ti gbọ́, Yóò gbọ́.
ọ̀rẹ́ ìyàwó pásítọ̀ ó gbọ́. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá lọ church, wọn pé ẹ, ọmọ yẹn ò ń sọkọ ẹ̀ lónìí o, ẹnìkan ló bí fún un.
Ọmọ àlè lọmọ ilé.
Story ọmọ jẹ jáde. Jẹ́ kó mọ láàrin ìwọ àtọkọ ẹ̀. Gbogbo ohun tó kó sórí table, tọkọ ẹ bá dé kúnlẹ̀, sọ pé o ti ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó dẹ̀ ṣẹ̀, ìdájọ́ ẹ̀ ẹ̀bi ikú ni. So gbogbo ohun tó wà ńlẹ̀ yìí, eléyìí tọ́wọ́ ẹ̀ bá bà tó mọ̀ pé òun lè fi pa ẹ́ ni kó mú bẹ̀ kó fi pa ẹ́. Then now, wàá jẹ́wọ́ fún un. Jésù ń gbọ́, kò sọ́kùnrin tí ò ṣe nǹkan kan mọ́, ṣùgbọ́n tó bá dédé sọ fún lójú lásán without that ọgbọ́n, ó lè lù pa. Are you getting me? So bó gbé gbèsè yẹn bí ò gbé, I don't know, àjọ sọ̀rọ̀ mọ́ lẹ́yìn ẹ̀, but ìyẹn jẹ́ òye gẹ́gẹ́ bí ọmọdé tí mo fún lọ́dún náà lọ́hùn. Now, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ láti rí. Mo ti rí pásítọ̀ tó bímọ mẹ́rin, tó yẹ pé mẹ́ta nínú ẹ̀, choir master wọn ló ní. Ọjọ́ tí pásítọ̀ yẹn mọ̀ náà ló ní àrùn rọpárọsẹ̀ tó gbẹ̀mí ẹ̀. Are you getting me? Choir master ti ń fi gbowó lọ́wọ́ madam tipẹ́tipẹ́. Ó lè pòun broke, kó send owó sóhun. Tí ó bá send owó sóhun, nítorí táwọn ṣètìlẹ́ fi jó, ó máa sọ o. Ó kàn wá dé stage kan, woman yìí wá sọ pé òun ò lówó lọ́wọ́, kò sí nǹkan tó ń fẹ́ ṣe, n tó bá fẹ́ ṣe kó ṣe, kò mọ̀ pé ó lè ṣe lóòótọ́. Ilé ló ti lọ bá wọn, ó kàn sọ pé, "Daddy, ẹ sọ fún ìyàwó yín pé kán gbọ́ ọmọ mi fún mi." Ìyẹn sọ pé ó ti lọ́ọ̀dẹ orí ni, ẹ ẹ àpò sick, ẹ sick, wọ́n máa wú lọ́mọ ẹ. Ẹ béèrè lọ́wọ́ ìyàwó yín, ìmú ní lágbájá tàmẹ̀dùn dóòlà. Wọ́n bá béèrè lọ́wọ́ madam,
Bàbá ń gbọ̀n lóhùn.
Ló di mmm mmm. So ni mo fi sọ wípé ó depend lórí èèyàn tó fẹ́ ṣe. Are you getting me? Ẹni tó bá ti mọ̀ pé òun ọ̀lọ́kàn, kó mọ́ gbà dídí ẹni. Èmi ń tèmi, èmi ò lè ṣe. Ìmú kéèyàn sọ pé ọmọ yìí kì í sọmọ mi, ń sọ pé tó ẹ máa mú lọ. Are you getting me? Because ọgbẹ́ ọkàn tí ò ní tán láéláé ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àárín ọ̀sẹ̀ tá a lò tán yìí, Tuesday tó lọ náà ni o. Arákùnrin kan sọ wípé wọ́n pe òun pé ọ̀rẹ́ òun kú, ń pé ọ̀rẹ́ òun wà lọ́sípítù.
Ó collapse. Ó wá lọ wò ó lọ hospital. Hospital ló wá dé, ló wá ní àwọn ṣe DNA test, ọmọ mẹ́ta, méjì nínú ẹ̀ kì í sòun lòun ní. Shock yẹn lọ́gbẹ̀mí ẹ̀ within just 2 or 3 days. Kò jẹ́ èèyàn mọ́. Number one, ta ni ó probe ìyàwó? Ta ni ó gbéyàwó lọ ilé ẹjọ́? Ta ni ó béèrè pé ta ló lọ́mọ?
Àbí?
Èèyàn mélòó? Ṣé guy yẹn sọ lẹ́bí? Tó bá lẹ́bí, ṣé wọ́n fẹ́ràn ẹ̀? Tán bá fẹ́ràn ẹ̀, ṣé wọ́n lè jà fún? Torí pé ẹbí ẹni ìfẹ́ ká kú, wọ́n ìfẹ́ ká jẹ́ èèyàn náà. Are you getting me? N ló jẹ́ kí n sọ wípé ó depend lórí ẹni tó fẹ́ ṣe DNA. Ẹni tí ò bá trust ìyàwó ẹ̀, ó lè lọ ṣe, tó ti mọ̀ pé ok, àbájáde result, òun ready láti gbà á, because ó máa ń fúnyàn ní àròsọ́tún àròsọ́sì. Màrí kọ́ mọ̀ jẹ́ tèmi, ó gbọ́dọ̀ jẹ́ tèmi, but àwọn ọmọ yìí jọ mí, àwọn ọmọ yìí ò jọ mí, ilé ìfẹ́ fìwà jọ máa lè, ilé ìfẹ́ fìwà jọ mọ́kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oríṣiríṣi èrò ló máa máa wá. Are you getting me? So ó ní mo fi sọ wípé ó depend lórí ẹni tó fẹ́ ṣe DNA. Sẹ́mi onítọ̀ ń gbé, ságbára rẹ̀ gbé. Ṣùgbọ́n láti ní trust, like you said, pé torí property, kí lèèyàn fẹ́ filẹ̀, kéèyàn ó lè mọ̀ bóyá ọmọ òun lè ń filẹ̀ Àbọ̀mọ ẹlòmíì.
filẹ̀ fún.
Lo and behold, property tá a filẹ̀ fọmọ tí wọn ò jẹ́ kọ́ ọmọ ó lò ńkọ́? Ó bímọ mẹ́rin, ó mélèé tó jẹ́ tiẹ̀ ń bẹ̀, pín fún wọn equally. Bóyá blood ẹni, bóyá àwọn ìṣe blood ẹ, tí ì bá ṣe blood ẹ, àwọn náà ni ó padà pa ilé tó jẹ́ blood ẹ dànù. Yorùbá fi sọ pé ẹni ó jogún ọ̀dàbí ẹni ogún gbè. Are you getting me? So.
Ẹ ṣé gan-an ni. Ẹja tó fi bí wò, ẹja tó ń wo nǹkan kan gbàtẹ́ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ọmọ kan wà tó jẹ́ pé a máa ń gbẹ̀rí ìyá jẹ́, tá ń jọ bàbá bí ìmú mi. Ṣé ó ṣeé ṣe kí ọmọ jọ èèyàn, kó jọ gan, kéèyàn tó wá wò pé, ah, jẹ́ n tún ṣàrídájú, jẹ́ n ṣe DNA?
Ó ṣeé ṣe.
Torí Yorùbá sọ wípé ẹni tí èèyàn bá, ẹni tó bá sùn tóyún lọmọ ń jọ. Ó ṣeé ṣe kéèyàn wò pé, ah, ọmọ ẹ jọ mí o, ṣùgbọ́n mo fẹ́ ní àrídájú pé mi mo lọ́mọ, kó tún wá ṣe DNA.
Lágbára Ọlọ́run, ọmọ lè jọyàn kọ́ mọ́ sí tó yẹn o. Ó rọrùn, torí pé báwo la ṣe mọ̀ pé èèyàn jọyàn? Àwòfín ni. Gbàtà bá wòyàn láwòfín pé, ah, ó fẹ́ kẹjọ, ó fẹ́ kẹjọ máa yẹn, ó fẹ́ rìn jọ, ó fi rìn jọ, ó fi wò jọ. Are you getting me? Ọmọ lè jọyàn kó má jẹ́ téèyàn ní wò ojú, torí pé lọ́pọ̀ gbà tá a bá wúra wa sọ́tún, wúra wa sósì, a máa ń padà jọra wa náà, one way or the other. Tán bá sọ pé mi àti ẹjọ́ ọjọ́ ọmọ ìyá kan náà ní, kò sẹ́ni tí ó jiyàn. Àbí mo parọ́ ni? Tá a bá wúra ní ìsìn, wọn sọ pé à, tẹ̀gbọ́n tàbúrò jọ ni wá o, kò sẹ́ni tí ó jiyàn bẹ́ẹ̀. Á sì tán, àìsàn ọmọ ìyá, àìsàn ọmọ bàbá. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn lè bímọ tó jẹ́ pé torí pọ́ jọ mí lè yóò fi máa convince ara rẹ̀ pé àwọn ọmọ òun ni. Ó ṣeé ṣe fẹ́ni tó bá lọ́kàn sẹ́ láti ṣe DNA test, kó mọ̀ bóyá òun ló ní àbó nǹkan ló ní.
Ra ẹ jẹ́ ká tún gbélé yẹ̀ wò, ká tún yà lọ ibi bẹ̀ ni pé ọpẹ́ lomi wà tó jẹ́ pé bóyá tó jóbìnrin tó bímọ tí kò ń ṣọkọ ẹ̀ lónìí, ṣùgbọ́n kò ń ṣe dídì inú ẹ̀ ló fi bímọ fẹ́ lómi. Àpẹẹrẹ rèé, bí èèyàn tó jẹ́ wípé bóyá ọkọ ẹ̀ ò lè ṣe dáadáa, tàbí sọ pé àwọn Yorùbá mọ́ sọ̀rọ̀ kan gbà kan wá ní orí ọmọ ní mọ́ ń pọ̀ mọ́ wáyé, pé ẹ lọ gbọ́mọ kan tọ́, tàbí kẹ́ lọ wá bẹ́ẹ̀ ṣe lọ́mọ kan kẹ́ tó lè lọ́mọ ọ̀dọ̀ di ọlọ́mọláyé. Irú ẹni wá wò pé, ah, òun ò fẹ́ gbọmọ tọ́, òun ò fẹ́ ṣe nǹkan kan, ó wá lọ gboyún wá láti ta fọkọ ẹ̀, ṣùgbọ́n ọkọ ò mà sí. Láti bẹ̀ lọ, ó di pé ọ̀nà àti bímọ tàwọn náà là, wọ́n bímọ. Ṣé tá a bá wá ṣe DNA, tí irú ẹni yìí bá wá ṣàlàyé pé, ah, nǹkan báyìí, nǹkan báyìí ló fà á tí mo fi ṣerú nǹkan tí mo ṣe, ṣó ó yẹ kéèyàn tún wá sọ pé òun fẹ́ take action lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ǹjẹ́ ọ̀dà olùkọ́ méjì kò dá ní jẹ́. Ó gboyún wá láti ta, ó bí, ọkọ ẹ̀kọ́ lónìí, ọwá ẹ̀sẹ̀ ní mi ìfọkọ ẹ̀. Ó túmọ̀ sí pé bọ́ọ̀ bá gbà láti ta, ó padà ní fọ́kọ ẹ̀ náà ni. Kì í ṣe torí pé o ní tìta ló jẹ́ kó o ní tinú ilé. So ohun tí ọ̀dà olùkọ́ méjì sòfà, tó bá ti lóyún fẹ̀yìn kan ta, fi ọkọ ẹ lẹ̀, lọ fẹ́ ẹni yẹn.
Tẹ́ni yẹn ò bá dẹ̀ gbá lọ́wọ́ ẹ̀, dá dúró. Are you getting me? N tí máa ń bí ọkùnrin nínú, tí máa ń kó rẹ̀wẹ̀sì bọ́kùnrin, tí máa ń gbẹ̀mí ọkùnrin ni pé ibo ni kí n ti bẹ̀rẹ̀, because ọmọ tẹ́ ń sọ̀rọ̀ yìí, ó lè má jẹ́ ọmọ ọdún 1, ó lè má jẹ́ ọmọ ọdún 2. Ọmọ tó ti struggle, tó jẹ́ pé salary ló fi san school fees fún ọmọ, tó jẹ́ pé kó lè bá àwọṣọ ìwọ gangan ọ̀wọ̀, wọ́n wá padà sọ fún ẹ pé ìwọ kọ́ ló ní. How will you feel? Tó bá jẹ́ at initial stage, ńgbà tóbìnrin ti lóyún, ló ti mọ̀ pé ókè o, ó ṣe ó ti ó ṣe síbòmí lójú olóyún, ọkàn ó ti kúrò ńbẹ̀, kò sọ̀rọ̀ ọmọ ńbẹ̀, obìnrin fi mí lẹ̀ ní wàá sọ. Are you getting me? Okay, let me give you this brief illustration. Woman kan pè mí lórí program mi. Are you getting me? Because program yẹn jọ mọ́ family affairs, ìdílé, ìkórìtà kò yé mi ni mo pè é. That is, position wo lẹ dé tí nǹkan fi ṣe bí ẹni fẹ́ dàrú mọ́ yín lọ́wọ́ tẹ́ ẹ̀ máa ṣe? Woman yẹn wá pè mí pam, ó ní òun máa ń lóyún fún boyfriend òun, òun ò kí ń lóyún fọ́kọ òun. Ó wà ní marriage fọdún 6, kò lóyún àárọ̀ dalẹ́ rí. Ok, ex boyfriend díẹ̀ láti ìlú wọn, wọ́n tó jọ wá pàdé, wọ́n wá ní nǹkan papọ̀, wá lóyún.
Wá lóyún.
Òun ti test ara pé òun wà òkè.
Ó wà òkè yà.
Ó wá lọ sẹ́yìn yẹn, ó lóyún fọ́kọ ẹ̀, ó súnmọ́ ọkọ ẹ̀, kò lóyún mọ́. After one year, ó tún pàdé same guy padà, wọ́n mọ̀ọ́mọ̀ meet ara wọn, ó tún lóyún, ó tún ṣẹ̀. Ó wá délẹ̀ kẹta, ó tún wá lóyún fún the same guy náà. Are you getting me? Ó wá béèrè lọ́wọ́ tèmi, ṣé kò ń fi lẹ̀ àbí kò mọ Kò ń tún ṣe.
Àbí kò ń tún ṣe?
Mo wá ní ó ń ponú ni, torí gbogbo ohun tó sọ ní ìsìn, ọdún 10 tí kò nínú ìgbésí ayé ẹ̀. Ó ní ìdí wòlíì tàbí aláwo kan láti ṣẹ̀ṣẹ̀ sọ fún ọ pé ọkọ rẹ lẹ́sẹ̀ pàdé òun, ẹni tó ń bọ̀ tó wà pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayálégbéjọ ní ẹjọ́ ń gbélé ara yín ni. So ó possible kó jẹ́ pọ́kùnrin yẹn ló ní problem, ló ní issue, because ẹbí àìrọ́mọbí lọ́pọ̀lọpọ̀ ọgbà obìnrin la máa ń dirú. Ọ̀pọ̀ ẹ̀dẹ̀ máa ń wá látọ̀wá àwọn ọkùnrin.
Ọkùnrin.
Ṣùgbọ́n bàbá fẹ́ ṣe test, a fẹ́ ṣe nǹkan kan, obìnrin láti sọ pé kó lọ ṣe, àti believe pé obìnrin ló máa ń ní problem. No, àtọ̀ ẹlòmíì lè lẹ, àtọ̀ ẹlòmíì lè sàn, kò ní dọmọ láéláé. Ẹlòmíì kó tó fi sí ni ó ti dà, ó lè má dọmọ. So gbogbo àwọn yẹn, ọkùnrin ò ní sọ síta. So now, kí ni tí mo ń gbìyànjú àti sọ ni wípé instead tẹ́yìn ó fi lọ ṣe ń ta tí ó fi gbé wálé fọ́kọ ẹ̀, kó kúkú ṣe ń ta, kó mọ̀ bá ta lọ, because n tí ó sọ fún, n tí ò lè sọ fún ọkọ ẹ̀, ó lè sọ fálè àlè lálẹ́ pé ex boyfriend ẹ̀ fún ẹni tẹ́ ẹ ti fira yín lẹ̀ fún dídí ọdún 7, tẹ́ tó ń padà ríra yín.
Àlè ní.
That is àlè.
Àlè ní.
Ó ti wá mọ̀ pé ọ̀dọ̀ àlè lọ́mọ rẹ̀ wà. Ó ti máa sọ fún un pé, "Ah, láti ọdún 7 mi ò gbọ́ pa, mi ò gbọ́ po o, nǹkan dẹ̀ wá ṣẹlẹ̀ láàrin yín." Kò kí ń sọ fún boyfriend ẹ̀ ń gbogbo ìgbà tó ń lóyún ti tẹ́lẹ̀.
Olóyún yẹn, yà.
Are you getting me? So wá decide pé ó kọ́kọ́ fẹ́ sọ ní sọ pé òun máa gbé dúró sílé ọkọ òun. Èmi wá sọ fún un pé wọ́n ń ṣerú ẹ̀, pé ọkọ ẹ ní tùbí nùbí, ẹ ti jọ rìnrìn àjò tó pọ̀, kò méso dání báyìí, kàṣá báyìí káwòdì, ẹ jẹ́ kí kálukú lọ dẹ́lòmíì wò. Ó lè má sọ fún un pé ó ti lóyún. Mo wò ó pé mò ń ná yín lówó, mo wò ó pé mò ń fún yín ní issue, bóyá tẹ bá gbìyànjú ẹlòmíì wò, ẹ máa bímọ. Ṣùgbọ́n èmi ń tèmi, mo fẹ́ jáde kó nínú ìgbéyàwó yìí. Bọ́kọ ẹ̀ bá gbọ́ létà pé ó lóyún, ó bímọ, kò ní jẹ́ ní tí ó dùn mọ́. Tóbìnrin bá fìyàn lẹ̀, ó tún ó dé, ó dùn ún gbà yàn níyànjú pé ah ah, bóbìnrin bá kọ̀ yàn sí, bóbìnrin náà lèèyàn fẹ́.
Lèèyàn fẹ́.
Bọ́kùnrin bá kọ̀ yàn sí, bọ́kùnrin náà lèèyàn fẹ́. So àwọn nǹkan yẹn, ó gba ẹ̀sọ̀, ó gba ètò, ó gba kéèyàn nà tán, torí ọ̀la ni, torí nǹkan ń pè lọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ ti bímọ fún ẹlòmíì níta tó jẹ́ pé inú ilé ẹlòmíì ló wà báyìí. Ni mo fi máa sọ wípé ó dijọ́ tọkùnrin bá kú ká tó mọ iye ọmọ tó bí.
Ẹ ṣé gan ni. Ibi tá a ti máa gé pété náà rèé, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ máa fẹ́ kẹ́ ẹ bá gba àwọn èèyàn ní àmọ̀ràn kékeré, àtọkùnrin ni o, àtobìnrin ni o, ẹ bá wa gbà wọ́n ní ìmọ̀ràn.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn obìnrin, torí àwọn obìnrin ni wọ́n rínú gbé ẹ̀gbẹ́ kínní ọ̀hún sí. Àwọn ni wọ́n ṣe wọ́tán mójú le koko. Àwọn ọ̀jọ̀gbọ́n jẹ́ kó yé wa wípé àwọn nǹkan kan ṣòro wádìí. Ipa ẹyẹ lójú ọ̀run, o lè mójú ọ̀nà tẹ́yẹ ń tọ̀.
Kò ṣeé ṣe.
Ipa ọkọ̀ lójú omi, Ọkọ̀ ojú omi tó ń lọ lójú omi, ẹ lè rí títì ẹ̀. Àti ìbáṣepọ̀ láàrin obìnrin tó ti lé àlè ẹ̀ dé, tó wá rúnjú pọ́tọ́, tọkọ ẹ̀ ní ṣé ò sí nǹkan tó ní bá ní o, ó ti ohun ọmọgbá tó ti bẹ̀rẹ̀ sóhun o, ilé àlè ló ti ń bọ̀. Ọkọ ló bá ṣe àgbo, ló bá gbàgbó kaná, ló bù ú fún un, ó tún mú mọ̀ pé lọ́kàn obìnrin yẹn yóò mọ̀ wípé òpònú dìndìnrín, èmi tí mo ti jàǹtírí tí mo ti gbádùn ara mi, ọ̀kárí láì yóò yìn mú ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé níta náà ló ti gboyún, òun náà ni ó mọ̀ pé òun lóyún. Obìnrin lè keep secret for years tí wọ́n ní sọ. So mọ̀ ń gbẹ̀yìn ìyá wa nímọ̀ràn, ẹ dákun torí Ọlọ́run, ẹ má fi kó àìtọ́jọ́ pọkùnrin. Ọkùnrin tẹ́ bá bímọ fún, ọmọ ọdún 10, ọmọ 20 ọdún, tẹ́ ẹ sì wá sọ pé bàbá tó ti ń gbé lọ́dọ̀ ẹ̀kọ́ ní bàbá rẹ, bàbá rẹ gangan leléyìí. Are you getting me? Because tí o bá ṣe torí àsìkò, mo ti rí situation bẹ́ẹ̀ tó jẹ́ pé ọmọ yẹn ti fẹ́ pé 20 years, ó ti lé 20 years kó tó mọ̀ pé bàbá tó ń pè ní daddy kọ́ ni bàbá òun.
Kọ́ ló bí òun.
Àwọn àbúrò ẹ̀dẹ̀ ló jẹ́ kó mọ̀, torí pé kékeré ló wà tó ti kú òlù tíyàwó ti fi ọkọ ẹ̀ sílẹ̀ látàkúrẹ́, wọn kó wá síbàdàn. Now, ẹnìkan dẹ̀ wá rí i pé òun ọ̀fẹ́ pẹ̀lú ọmọ ẹ̀, ó dẹ̀ fẹ́ ọmọ tí ò tí ì bọ́ ọmọ ọdún 1, tán sọ pé bàbá ẹ̀ lélẹ̀ ò lè jiyàn ọmọ. Lẹ́yìn ó wá bímọ mẹ́ta mi, wọ́n dẹ̀ jọ ń gbé dáadáa. Every blessed Christmas ni man yẹn máa ń raṣọ ọdún fún wọn. So òun àtàwọn àbúrò ẹ̀ náà jọ ń sọ̀rọ̀. Báwọn àbúrò ẹ̀ ṣe gbọ́, I don't know, pé ẹ àwọn àsọ pé ready made ni kí daddy wa rà fún wa lọ́dún yìí. Àwọn àbúrò ẹ̀ wá sọ pé daddy ta ni? Ó ní daddy wa náà, pé daddy tiwa àbí daddy tiyín? Wọ́n ní ah, daddy tí ẹ̀ dìndìnrín ní ẹ mọ̀ pé mi náà kọ́ bí kán tó bí ẹ̀yin ni. Wọ́n sọ pé daddy wa ò kì í ṣe daddy yín o, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ mummy wa. Ó jọ̀rọ̀ àwàdà àbí?
Ó panilẹ́rìn díẹ̀ ni.
Ó kọ́kọ́ yà lẹ́nu, ló bá ní kó ń béèrè lọ́wọ́ mummy òun. Ara ẹ̀ ò lè gbà mọ́. Mọ̀mọ́ ẹ̀ lọ sọ́jà, mọ̀mọ́ ẹ̀ dé látọjà, ó fọ̀bẹ sẹ́yìn, ó ní ta ni daddy òun? Mọ̀mọ́ ẹ̀ ní ta ni daddy ẹ̀? Daddy yín ò tí ì dé láti bí iṣẹ́. Ó lóun sọ wípé daddy tó bí òun gangan. Ẹgbẹ́ kí ni rádàrá tó ń sọ, kàn fọ̀bẹ yọ ni. Ìsídà kó wọn para wọn àbí kẹ́ sọ bàbá òun fóun. Yẹ bá ní kó ní sọ̀rọ̀ lóòótọ́, bàbá ẹ̀ kọ́ lélẹ́yìí. Tó bá di lọ́la, mọ́ dọ́dọ̀ bàbá ẹ̀. Njọ́ tán mú dọ́dọ̀ bàbá ẹ̀ lákùrẹ́, ńlọmọ yẹn ọ̀tẹ̀lẹ́ yẹ padà wá síbàdàn mọ́. Péjọ tá a bá rí ibi níbí wọlé pọ́ùn fojú kan yá òun báyìí, fóun fojú kan bàbá òun, wọn ò lọ Ìbàdàn mọ́, káwọn Ìbàdàn máa ṣe Ìbàdàn lọ. Ayé gẹ́tì mi, ọ̀tọ̀ọ̀tọ̀ bàbá tó wà lọ́dọ̀ ẹ̀ mọ̀ pé òun kọ́ ló ń bí. Ìyá dẹ̀ mọ̀ pé bàbá yẹn kọ́ ló bí, bọ̀tán keep secret yẹn pé ká má bàa yá lọ́tọ̀, kó má bàa ronú. Ẹ wá wò gbà tí ọ̀rọ̀ tún padà jẹ́ jáde. So lo and behold, mo bẹ̀ yín obìnrin, and again àwọn ọkùnrin, relationship tá a bá ti mọ̀ pé kò sí trust ńbẹ̀, the only thing we can do is ká jáde kúrò ńbẹ̀. Mọ́mọ́ sọ pé ẹ máa correct ẹ, ó máa change. No, adult àti adult náà máa ń fẹ́ra wọn, kò sí pé ó máa change ńbẹ̀. Àwọn òbí èèyàn wọ́n wó èèyàn kò gbẹ̀kọ́, kò change. Ìwọ wá pàdé ẹ̀ lágbede méjì ayé àtọ̀run, lágbede méjì ọ̀nà, ó wá ní yóò change. Kí ló fẹ́ change ẹ̀? So àwọn ọkùnrin, relationship tá a bá ti mọ̀ pé kò sí trust ńbẹ̀, ká má mọ̀ ṣe. And again, tá a bá suspect, the better option fún wa òun ni pé ká má tètè lámojú kò àtàmọ́kàn kúrò, ká má máa fọkàn ro àwọn ọmọ wa pé bóyá tiwa ni àbí tiwọn kọ́ lọ́nà kan. Lọ́nà kejì, láti ní ìdánilójú fún ẹ̀mí àti dúkìá wa, torí pé ọmọ ọlọ́mọ ò ní kọ̀ kéèyàn kú àbí kéèyàn má kú. Ẹ̀mí èèyàn gangan ni máa ń, ọmọ tó jẹ́ ẹ̀jẹ̀ èèyàn gangan ni máa ń dáàbò bò èèyàn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Yorùbá sọ àbí ìtàn kan tí wọ́n sọ fún àgbà kékeré pé bàbá kan fẹ́ mọ ọmọ ẹ̀ láàrin àwọn ọmọ náà, ìgbéyàwó tó bímọ fún ọmọ bíi mẹ́rin àbí márùn ló bí, ṣùgbọ́n àwọn onífá sọ fún pé ẹyọ kan péré lọ́mọ ẹ̀ nínú wọn. Bó la ṣe wá mọ eléyìí tí dàkú kọ́nú ẹ̀yìn? Àwọn onífá náà kọ lọ́gbọ́n tí ọ̀dà kó pirọ̀rọ̀ bí ẹni táìsàn ń ṣe. Nígbà tán wá gbé fàjànlẹ̀, wọ́n dẹ̀ gbé fàjànlẹ̀ lóòótọ́ lójú àwọn ọmọ. Ìfà pákéjì ìgbé àsán tí ń ṣe bàbá yín o, ikú ni o. Ọ̀nà kan ṣoṣo ló lè má jẹ́ kó kú. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀, ẹ̀ fún ní ẹgba méjìlá méjìlá.
Àwọn mẹ́rin tó kù, tìdùnnú tìdùnnú wọn fi gba pankẹ́rẹ́. Wọ́n ń kó ya bàbá wọn tààràtààrà ni o. Ó kọ́kọ́ jẹ gba lọ́wọ́ mẹ́ta. Ọmọ tó jọ́ mi gangan ni ló sì kẹrin, kó tún tó wá kẹnìkan tí ó sì karùn-ún. Ọmọ yẹn gbẹ́gba dání báyìí, ọwọ́ ẹ̀ ò lè gbé sókè. Ó ní, ẹ wo, tí daddy wọn bá kú ni kó kú o, òun ò lè na bàbá tó bí ọkàn ju pankẹ́rẹ́ lẹ̀ ni. Àwọn onífàlọ́mọ rẹ̀ rè. Are you getting me? So ọgbọ́n àgbà nígbà nù, kò sí ní tó bá dì tí ẹ̀dá bá confirm sọmọ mi lọ́mọ yìí àbí kì í sọmọ mi. So the earlier the better tán bá ṣe, but ẹni tó bá fẹ́ ṣe, kó ní lọ́kàn pé 50-50 ní o, kó ti kọ́kọ́ encourage ara ẹ̀ kó tó lọ rárá. At least tán bá sọ pé mi kọ́ mo lẹ́yọ kan, at least tán bá sọ pé mi kọ́ mo ní méjèèjì, at least tán bá sọ pé mi kọ́ mo ní mẹ́tẹ̀ẹ̀ta, kí ni màá fi console ara mi? Ìmọ̀ràn tí mo lè gbọ́ ọkùnrin nìyẹn. Kàn wà prepare kó tó di pé wọ́n lọ, kàn má wà one sided lọ́kàn wọn pé bí ó ṣe já sí lélẹ́yìí á ní yóò já sí àbí bí no. Kàn fọkàn sí pé tó bá já sí A, bó mo fẹ́ cover, tó bá já sí B, bó mo fẹ́ cover. Advice mi nù.
Tọ́, ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní àti máa wò wá níbi tí tẹ́ ẹ bá ti ń wò wá. Àmọ̀ràn ńlá lè gbọ́ láti ẹnu Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò yìí. Ìwọ tó bá fẹ́ ṣe DNA, wọn ní kẹ́ ẹ má ṣe o, ṣùgbọ́n rí i dájú pé o ní ọkàn láti gbé. Tí kò bá lọ́kàn láti gbé, àmọ̀ràn wọn ni pé ìbá dáa kó o má ṣe, torí pé kí ni, kò sí ọmọ àlè láàfin ọba o, gbogbo ọmọ lọmọ kábíyèsí. Àrírí jù báyìí lọ ní abala tèní. Ìyókù tó di ọjọ́ mi táàtù láǹfààní àti darapọ̀ mọ́ ara wa, táàtù wá nǹkan àbí méjì láti bùnmu nínú omi ọgbọ́n Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ṣùgbọ́n kó tó wá di ìgbà náà táàtù láǹfààní àti máa pàdé ara wa, ẹ like, kẹ́ comment, kẹ́ dẹ̀ ṣe kíni, kẹ́ follow wa lórí ìkànnì tá a wà yìí. Títí ìgbà míì táàtù wá láǹfààní àti darapọ̀ mọ́ra wa, ojú tẹ́ fi wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Ó dìgbà kan náà, ó dàbọ̀.